Ẹ ǹlẹ́ ẹ̀yin ará, mo mọ̀ pé dáadáa lẹ wà. Bí Olúwa ti ń bẹ, a ó máa ríra wa bá sí rere. Àmín. Ẹ kú mọ̀ pé ọ̀run ṣíṣí mo wá kà fún yín. Ọ̀run ṣíṣí tó jẹ́wé tí bàbá àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhẹ́ Adébóyè. Kólúwa kó túbọ̀ jọ̀wọ́ nínú oore ọ̀fẹ́ rẹ̀ kó bá wa fún bàbá àti màmá wa lókun àti agbára sí i. Kò ní rẹ̀ wọ́n, wọn sì ní kùnà lójú ọ̀nà ìyè yìí. Àmín. Gẹ́gẹ́ bí tí mo pọ̀run ṣíṣí mo kó wá kà fún yín. Ọ̀run ṣíṣí tó jẹ́ ìwé tí bàbá àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhẹ́ Adébóyè. Ká ba lè máa ní ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Àkọlé tí a ó gbéyẹ̀wò lénìí ni "Kí ni ènìyàn?" apá kẹfà. Lẹ́ẹ̀kan sí i, "Kí ni ènìyàn?" apá kẹfà. Àkànṣe orí wa la ó rí nínú Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 23 tó wí pé kí Ọlọ́run fúnra rẹ̀, Ọlọ́run àlàáfíà, sọ yín di mímọ́ pátápátá. Kí Ọlọ́run pa ẹ̀mí àtọkàn yín pẹ̀lú ara yín mọ́ pátápátá ní àlábùkù títí dìgbà wíwá Jésù Kristi Olúwa wa. Àmín. Bíbélì kíkà tòní la ó rí nínú Genesis orí 2 ẹsẹ̀ 7 àti Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 9 títí dé 15. Bíbélì kíkà tá à ń kà lójoojúmọ́ láti lè parí Bíbélì láàrin ọdún kan tòní la ó rí nínú Ẹ́kísódù orí 1 títí dé orí 4. Orin wa fún èní ni "Mo fi gbogbo rẹ̀ fún Jésù". Ẹ̀yin ènìyàn mi, ẹ mọ̀ pé àní tẹ̀síwájú láì gbàdúrà. Nítorí náà, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìjọ Ìràpadà, àwa tó wá fẹ́ ka ọ̀run ṣíṣí tó wà fún ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Olúwa wa bá wa pé. Jésù Olúwa wa. Àmín. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará. Bàbá wa jẹ́ kó yé wa nínú ọ̀run ṣíṣe kíkà tòní pé nígbà tí mò ń parí àwọn ẹ̀kọ́ tẹ̀léńtẹ̀lé yìí lónìí, mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run dá ènìyàn pẹ̀lú àṣẹ láti darí àwọn àgbọn ara, ọkàn àti ẹ̀mí. Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀ kí a lè ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ ní ọ̀run nígbà tá a sì ń gbé lórí ilẹ̀ ayé. Ọlọ́run fún ènìyàn ní ara kó lè gbé lórí ilẹ̀ ayé àti ọkàn kó lè rò, kó ní ìmọ̀lára àti láti yàn. Eléyìí la lè rí sí nínú Genesis orí 7 ẹsẹ̀ 7. Lẹ́yìn náà, nínú Jóòbù orí 32 ẹsẹ̀ 8, Bíbélì sọ pé ṣùgbọ́n ẹ̀mí kan ni ó wà nínú ènìyàn àti ìmísí Olódùmarè ní sì máa ń fún wa ní òye. Ìtumọ̀ rẹ̀ ni pé a lè bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀mí wa láti gba ìmísí lọ́wọ́ rẹ̀. Àpapọ̀ yìí ni ó mú kó yà wá sọ́tọ̀ kúrò nínú àwọn ẹranko, ohun ọ̀gbìn àti àwọn áńgẹ́lì. Ní ìpele ti ara, ara wa ń bá ayé ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀nà ìmọ̀ ara wa bíi ìríran, ìfọwọ́kàn, ìtọ́wò, ìgbọ́ràn àti gbígbọ́. Yàtọ̀ síyẹn, a ní ọkàn, a ní ìfẹ́ àti ìmọ̀lára tó jẹ́ kí a lè ronú jinlẹ̀, ṣe ìpinnu àti ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn míì. Fún àpẹẹrẹ, ó lè wo ènìyàn kí o sì mọ ìpinnu àti èròǹgbà wọn, kódà bí wọ́n gbìyànjú láti fi pamọ́. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jùlọ nípa ènìyàn ni ẹ̀mí rẹ̀. Ẹ̀mí wa ló ń mú wa bá Ọlọ́run sọ̀rọ̀. Nípasẹ̀ ẹ̀mí wa la ti gbọ́ látọ̀dọ̀ rẹ̀, ni a ti mọ òtítọ́ ẹ̀mí, a sì fi ẹ̀mí wa gbà á sínú ọkàn wa. Eléyìí la lè rí síwájú nínú Róòmù orí 8 ẹsẹ̀ 6 tó sọ pé nítorí èrò ti ara, ikú ni. Ìtumọ̀ rẹ̀ ni pé tí ènìyàn bá ń ṣiṣẹ́ ní agbára ara àti ọkàn ṣùgbọ́n ẹ̀mí wọn kò sopọ̀ mọ́ Ọlọ́run, wọ́n dàbí ẹni tí ó kú nítorí wọn kò ṣiṣẹ́ ní gbogbo agbára wọn gẹ́gẹ́ bí ènìyàn. Olùfẹ́, bí o bá ń kọbi ara sí agbára ara nìkan, yóò kàn mú ọ máa lépa ohun tó kù díẹ̀ káàtó, tí ó sì jẹ́ ohun tí kò ṣe kókó. Nínú Oníwàásù orí 7 ẹsẹ̀ 11, Sólómọ́nì sọ pé lẹ́yìn náà ni mo ro gbogbo iṣẹ́ ọwọ́ mi àti gbogbo làálàá mi lórí rẹ̀. Síbẹ̀ mo wòye pé asán àti ìmúlẹ̀mófo ni gbogbo rẹ̀, kò sì sí èrè kankan láyé. Níní àfojúsùn sí ìmọ̀lára nìkan yóò mú ọ ṣìnà, nítorí pé ìmọ̀lára rẹ nìkan kò ṣeé gbára lé. Tí o bá ṣe ìpinnu nípa bí o ó ṣe ní ìmọ̀lára nígbà tí o bá ní ìbànújẹ́, fún àpẹẹrẹ, lẹ́yìn àkókò díẹ̀, o lè rí pé o ti ṣèpinnu burúkú. Ọ̀nà kan ṣoṣo tí o lè ṣiṣẹ́ ní gbogbo agbára rẹ kí o sì rí nífẹ̀ẹ́ Ọlọ́run pípé fún ìgbésí ayé rẹ ni pé kí ẹ̀mí rẹ kó sopọ̀ mọ́ Olúwa. Ọ̀rọ̀ àyẹ̀wò tí bàbá wa ní ká gbéyẹ̀wò ni pé ṣé ẹ̀mí rẹ sopọ̀ mọ́ Ọlọ́run tí o sì ti fi ara rẹ fún, tàbí ìmọ̀lára àti ìfẹ́ ara ló ń ṣàkóso rẹ? Ẹ̀yin ará, bàbá wa parí ohun tí àwọn òyìnbó ń pè ní series "Kí ni ènìyàn" yìí lónìí sí ẹsẹ̀ kẹfà. Kókó ohun tí bàbá wa bá wa sọ ni pé ṣé ẹ̀mí wa sopọ̀ mọ́ Ọlọ́run àbí ìmọ̀lára àti ọgbọ́n orí wa nìkan la fi ń ṣe ayé wa?
Bàbá wa mú wa lọ sínú ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 11 tó wípé Sólómọ́nì ro gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀, ó sì rí i pé asán lórí asán ni, àmúlẹ̀mófo ni. Ó ní nínú ayé yìí, pẹ̀lú gbogbo ìyàwó, gbogbo owó, gbogbo ọrọ̀, gbogbo ọgbọ́n tí Sólómọ́nì ní, ó ní nínú ayé yìí, ó ní kò sérè kankan bẹ́ẹ̀. Ó ní àmúlẹ̀mófo ni, ó ní kò sérè kankan nínú ayé. Ẹ mọ ohun tó ń ní ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan tí a bá fayé yìí sílẹ̀, a máa tẹ́wọ́ wa gbalasa ni. Àmúlẹ̀mófo ni pé gbogbo ohun tá a wà mọ́wọ́, gbogbo ohun tá a ti kó máyà, gbogbo ohun tá a ní pé báyìí ni mo fẹ́ dà, tá a ti mú láyé, ọjọ́ kan lèèyàn máa mú sílẹ̀. Ẹ mọ̀ pé tí èèyàn bá dẹ̀ mú kankan lẹ̀, most times tí èèyàn bá fẹ́ mú kankan sílẹ̀, èèyàn fẹ́ fi mú nǹkan míì ni. Nígbà tá a ṣì wà active, tá a ṣì wà láyé, tá a ṣì wà láàyè, tá a bá mú kankan lẹ̀, ohun tó bá mú wa mú nǹkan lẹ̀, a fẹ́ mú nǹkan míì ni. Ṣùgbọ́n ọjọ́ kan wà tá a máa mú nǹkan lẹ̀, tá a dẹ̀ máa mú òfo, ìyẹn ni pé tá a ní mú nǹkan kan mọ́. Ọjọ́ yẹn ló jẹ́ ká bẹ̀rù. Ọjọ́ tó máa kọ àwa àti Ọlọ́run wa àti ẹlẹ́dàá wa nínú sàárè. Ọjọ́ tí ó máa di àmúlẹ̀mófo, ọjọ́ tá a máa mú gbogbo nǹkan tá a gbọ́ wà máyà yìí, gbogbo nǹkan tá a wáyé wá ṣe, tá a máa mú sílẹ̀, tá a dẹ̀ ní rí kankan mú mọ́ torí pé kò tiẹ̀ ságbára láti mú kankan mọ́. Sólómọ́nì tó lówó, tó lọ́rọ̀, tó lóbìnrin, tó lálè, tó níyàwó rẹpẹtẹ, tó lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, tó mọ ẹjọ́ dá, ó sọ pé àmúlẹ̀mófo ni ayé, ó ní pé kò sí nǹkan kan nínú ayé. Ẹ̀yin èèyàn mi, series tá parí yìí, kí Ọlọ́run kó gbà wá láàyè, ó dáa ká tún máa lọ tún wò, ká máa tún kà, ká máa gbéwèé wa. Mo ní kẹ́ gbìyànjú àti ní ọ̀run ṣíṣí. Yorùbá dùn ká, Yorùbá sì máa ń ṣàlàyé nǹkan ní ìjìnlẹ̀ ọ̀rọ̀. Ẹ gbìyànjú láti ní ọ̀run ṣíṣí yín. Ìgbà tí èmi náà bẹ̀rẹ̀ sí ń ka ọ̀run ṣíṣí mi, tátàtà mò ń kà. Bíbélì Yorùbá kíkà mi, ọ̀dọ̀ grandmother mi mo ti kọ́. Nítorí ká ìta wá ti ń rojọ́ ní, dàbọ̀ gbẹ́jọ́ rẹ, dàgbọ̀ lọ gbé Bíbélì rẹ. Tàbá wá ń kà, tá wá ń kà tátàtà tá à kà dáadáa. Grandma wa ní, ṣáà má ṣe pé, ṣáà máa kà lọ, ó yọ lọ. Síbẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni màámi tún ṣe fi kọ́ wa. Ìgbà tí grandma wa tún lọ, màámi wa tún ní, kà ní Bíbélì Yorùbá, kà ní Yorùbá, a máa kà bẹ́ẹ̀ ni pé wọ́n ní bó bá wù ẹ́, ọlọ́yọ́ lọ, ṣáà má ṣe pé. Ṣé rí Yorùbá dùn ká, ṣé rí àmúlẹ̀mófo yẹn, ọjọ́ yẹn ló yẹ ká wá máa bẹ̀rù. Ọjọ́ tá a máa kó gbogbo ohun tá a wà máyà yìí lẹ̀, tá a dẹ̀ ní lè mú nǹkan kan mọ́. Ọjọ́ tó máa kọ àwa àti ẹlẹ́dàá wa nínú sàárè. Kí ni àwa wáyé wá ṣe? Ṣé ẹ̀mí èmi àti yín sopọ̀ mọ́ Ọlọ́run? Àbí ìmọ̀lára nìkan la fi ń gbáyé wa? Bàbá wa ní oríṣiríṣi, a ní sight for seeing, a ní etí láti gbọ́ràn, a ní, ṣùgbọ́n èyí tó ṣe kókó ni ẹ̀mí, torí yẹn ló ń bọ́ Ọlọ́run ṣiṣẹ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ wo, tá bá ní ká máa ṣàlàyé, àní parí ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀run ṣíṣí yìí ti ṣàlàyé rẹ̀, ó sì ti yé yín. Ẹ jẹ́ ká fi ohun gbogbo lé Olúwa lọ́wọ́. Ọlọ́run, ẹ máa tún ṣe, a tún ti kọ́ lẹ́sẹ̀ yín lénìí pé ọjọ́ kan ọjọ́ kan yẹn ló yẹ ká bẹ̀rù, ká sì máa mọ̀ wípé ohun ayé, ayé ló máa bá lọ. Ẹ wá kọ́ wa láti bá yín rìn títí dópin. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé ẹ̀yin ènìyàn mi, tí Olúwa bá fà padà bọ̀ sẹ́yìn, a ó tún máa pàdé lọ́la. A máa gbéyẹ̀wò lọ́la pé àwọn ìbùkún Olúwa, lẹ́ẹ̀kan sí àwọn ìbùkún Olúwa. Àmọ́ títí dọ̀la, k'Olúwa kó pa gbogbo wa mọ́. Ó dàbọ̀.